My name is Ramatalai Bint Muhammad Hawal, popularly known as Awanijoaye, and I am a typical Ilorite. Nigeria is blessed with different ethnic groups and diverse cultures, alongside their respective cultural tools. Which one of these ethnic groups is Ilorin? Ilorin, Ìlú Ìlọrin, a cosmopolitan city, ìlú Akówọnjọ, where diverse culture is being exercised. Ilorin is blessed with distinct way of lives. Among these is our forefather traditional mode of marriage ceremony. Ilorin, being a cosmopolitan city, can boast of different mode of marriage ceremony. But now, let's educate ourselves with one of the Fulani cultural wedding tools, the brass, Idẹ. Brass is an alloy of two metals that are copper and zinc, which can be manufactured by smelting zinc rich copper in reduced condition. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà kún fún ọ̀kan-ò-jọ̀kan àṣà tó mú un dáyàtọ̀ láàrin ilẹ̀ adúláwọ̀. Ìlú Ìlọrin náà jẹ́ ọ̀kan gbòógì lára àwọn ìpínlẹ̀ tó ní àṣà tá a mú yangàn lórílẹ̀-èdè Nàìjíríà. Ìkún fún oríṣiríṣi ẹ̀yà nílùú Ìlọrin gẹ́gẹ́ bí ìlú Akówọnjọ, ìlú tó gba gbogbo ènìyàn láàyè. Èyí ló jẹ́ kí Ìlọrin kún fún àwọn àṣà lóríṣiríṣi tí Ọlọ́run Ọba fi jíǹkí wa, tó fi mú kí ó jẹ́ ọ̀kan gbòógì nínú ìlú tí a bá ń sọ nípa àṣà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní báyìí, ẹ jẹ́ kí n mú ọ̀kan gbòógì lára àwọn àṣà wa nílùú Ìlọrin tí ń ṣe ọ̀nà pàtàkì tí àwọn baba ńlá wa fi ń sinmọ lọlé ọkọ. Mo fẹ́ dá wa lẹ́kọ̀ọ́ nípa ohun ọ̀ṣọ́ ìgbéyàwó Fúlàní nílùú Ìlọrin tí a mọ̀ sí idẹ. Idẹ jẹ́ àjọpapọ̀ àwọn ẹ̀yà irin copper àti zinc. Nígbà tí wọ́n bá jó papọ̀ tán, yóò fún wa ní àwọ̀ pupa rẹ́súrẹ́sú. There are stages involved before the introduction of brass, idẹ, on the wedding day. The bride will be taken to the groom's house as culture demand, which she will be back to her father's house on the third day of the wedding ceremony. This day is called Ọjọ́ Ìtúrí. Before the bride will be taken back to her husband's house this time around, her family member will use her hair, which was made before wedding, and make her another beautiful hairstyle with colorful cloth on her and brass bracelets on the two legs, together with the two hands, if her both parents are Fulanis. But if one of her parents is Fulani, the brass bracelets on the two legs remain, with just one on her hand. She will be authorized to greet the elderly ones to receive their blessing before taking her back to her groom's house. Kì í ṣe pé a kàn ń ṣàdédé kí idẹ bọ ìyàwó lẹ́sẹ̀ lẹ́yìn ìgbéyàwó. Ó ní àwọn ìpele tí a gbọ́dọ̀ tẹ̀lé ní ayé àtijọ́. Ní ọjọ́ ìgbéyàwó gangan, tí wọ́n bá ti mú ìyàwó lọ sílé ọkọ rẹ̀ tán, tó bá di ní ọjọ́ kẹta ìgbéyàwó níyàwó padà lọ sílé bàbá rẹ̀. Ọjọ́ yìí ni wọ́n ń pè ní ọjọ́ ìtúrí. Wọ́n tún ń pè ní ọjọ́ mọ́gá tàbí ọjọ́ igbá pẹ̀lú. Àwọn òbí rẹ̀ nílé bàbá rẹ̀ á tú orí fún un, ìyẹn irun tó ti dì fi ṣe ìgbéyàwó. Lẹ́yìn náà, wọ́n á di irun míì fún un nírun tó dáa lórí rẹ̀, wọ́n á sì fi aṣọ tó dára lé e lára. Lẹ́yìn èyí, wọ́n á fi idẹ sí i lẹ́sẹ̀ méjèèjì àti ọwọ́ rẹ̀ méjèèjì pẹ̀lú, ìyẹn tó bá jẹ́ pé Fúlàní ni bàbá àti màmá rẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ọ̀kan lára àwọn tó bí ní Fúlàní, bíi kí ìyá rẹ̀ nìkan jẹ́ Fúlàní, wọ́n á fi idẹ sí lẹ́sẹ̀ méjèèjì, á sì gba idẹ sí ọwọ́ kan ṣoṣo péré. Lẹ́yìn èyí, wọ́n á mú kí àwọn àgbàlagbà ilé wọn, wọ́n á ṣàdúrà fún un. Lẹ́yìn náà, wọ́n á mú un lọ sí ilé ọkọ rẹ̀ padà. Kété tó bá débẹ̀, wọ́n á mú yíká agboolé. Àwọn àgbàlagbà tó wà ńbẹ̀ á ṣàdúrà fún un, wọ́n á sì tún fún un lówó pẹ̀lú. Ní ò bá darapọ̀ mọ́ àwọn tí wọ́n kó igbá ìyàwó wá láti ilé bàbá rẹ̀ àtàwọn ọmọ ẹgbẹ́ kèǹgbè tán bá ti wà níkàlẹ̀. After all this, the bride will be handed over to her co-wife. This co-wife may be a wife to her husband or a wife to her husband's relative. This brass will be taken away from her before her bath that night. In view of this, the co-wife who received the bride will now take proper care of the brass by cleaning and drying, then keep the brass bracelets till the decided day of getting back to her father's house, which is called Ọjọ́ Ìjílọlé. Sometimes ago, it was 2 weeks interval But these days, it is just a week. On this particular day, the bride will put on best of her clothes, refix the brass bracelets as initial, and she will be taken back to her father's house. She will stay there till evening time. After this, the brass case is over. Lẹ́yìn àwọn ìgbésẹ̀ wọ̀nyí ni wọ́n fa ìyàwó tuntun lé ìyálé tó gbà á lọ́wọ́. Ìyálé tó gbà á lè jẹ́ ìyàwó ọkọ rẹ̀ tàbí kó jẹ́ ìyàwó ìbátan fún ọkọ rẹ̀. Ìyálé náà ó sì gba idẹ méjèèjì ní ẹsẹ̀ àti eléyìí tó wà ní ọwọ́ ìyàwó láti lọ ṣe idẹ náà lọ́jọ̀ pamọ́. Á fọ̀ ọ́, á nù ún, á fi pamọ́ síbi tó dára. Wàyí o, ìyàwó yóò tún ìwẹ̀wẹ̀, yóò sì faṣọ tó dáa lára. Ìyálé rẹ̀ ó wàá gbà á yálà fún ọjọ́ 15 tàbí ọjọ́ 8 péré. Lẹ́yìn tí ó bá ti pé ọjọ́ tí wọ́n fẹnu kò sí ni ìyàwó jí lọlé padà lọ sí ilé bàbá rẹ̀. Ọjọ́ yìí là á pè ní ọjọ́ ìjílọlé. Lọ́jọ́ ìjílọlé yìí, ìyàwó wọ idẹ rẹ̀ padà àti tẹsẹ̀ àti tọwọ́ tí àwọn obìnrin ilé tó kù ó sìn padà lọ sílé bàbá rẹ̀. Ìyẹn ni pé ìyàwó jí wálé. Tó bá débẹ̀, wọ́n á gbà á lálejò tí ó sì farabalẹ̀ síbẹ̀ títí di alẹ́. Lẹ́yìn eléyìí, wọ́n á gba idẹ náà lẹ́sẹ̀ rẹ̀ padà. Ìlọ̀rọ̀ bá bùṣe lórí à ń fúnni nídẹ. To the youth of nowadays, let's allow our forefathers to practicalize what they have been doing then that make life better for us. Do not allow civilization nor socialization to distract us from our culture. Let's be proud of our culture and never let it down. Today, we talk about brass, Ide, which is very valued by Fulani people in Ilorin. I, Ramat Lawal Awaniyoaye Fari Ilorin, as a typical daughter of the soil, my culture, my pride.
Ẹni tàkúté